Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ ìṣọ̀kan àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ògùn ti kéde àtìlẹ́yìn wọn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún dìbò yàn padà àti láti dìbò yan Gómìnà Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí aṣòfin fún apá ìlà-oòrùn ìpínlẹ̀ Ògùn nínú ìdìbò ọdún gbogbogbò 2027. Anthony Ngadunu jábọ̀ ìròyìn pé àwọn ọ̀dọ́ náà kéde ìpinnu wọn nígbà ìwọ́de kan tí wọ́n ṣe ní Ìjẹ̀bú-Òde. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ó tó iye 3,000 àwọn ọ̀dọ́ tó wá káàkiri láti ìjọba ìbílẹ̀ Ògùn tó wà ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì ṣe ìwọ́de láti kéde àtìlẹ́yìn wọn fún Ààrẹ Bọ́lá Tinubu àti àtìlẹ́yìn wọn fún èròńgbà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní agbègbè ìlà-oòrùn ìpínlẹ̀ Ògùn ṣáájú ìdìbò gbogbogbò ti ọdún 2027. Ìwọ́de náà gbé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí oríṣiríṣi àwọn òpópónà tó ṣe pàtàkì ní Ìjẹ̀bú-Òde tí wọ́n sì dáṣẹ́ dúró ní gbàgede Ojúde Ọba láti ṣe ìtànkálẹ̀ fún àwọn aráàlú àti láti ṣàfihàn pé àwọn ti gbáradì láti polongo ìbò fún àwọn akọni òṣèlú méjèèjì. Olùbánisọ̀rọ̀ ṣàfihàn àwọn àṣeyọrí ní ẹ̀ka ètò ọ̀gbìn, ẹ̀ka ètò ẹ̀kọ́, ẹ̀ka amáyédẹrùn, ẹ̀ka ètò ààbò àti ẹ̀ka ọrọ̀ ajé tí wọ́n sì sọ pé àwọn nǹkan wọ̀nyí ni ìdí àtìlẹ́yìn wọn. Olùgbanímọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ọ̀dọ́ Ọlámídé Lawal ṣàlàyé pé ọjọ́ òní jẹ́ ọjọ́ ìtàn mánigbàgbé nínú ìtàn òṣèlú ìpínlẹ̀ Ògùn. Àwọn ọ̀dọ́ gbàgbọ́ pé Ààrẹ Tinubu ti ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ tí iṣẹ́ náà sì tẹ̀síwájú tí yóò sì nílò láti dìbò yàn lẹ́ẹ̀kejì tí wọn yóò sì máa tẹ̀síwájú láti ṣe àtìlẹ́yìn fún àtúnyàn rẹ̀ ní ìfẹ́ sí ìdàgbàsókè orílẹ̀-èdè. Wọ́n tún fi ìgbọ́kànlé wọn hàn sí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn láti mú èso ìṣèjọba rere dé agbègbè aṣòfin ìlà-oòrùn ìpínlẹ̀ Ògùn bí wọ́n bá dìbò yàn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Bùkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.